Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا، يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم، كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودة، فمن كان منكم مريضا أو على سفر، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخرى، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان، شهر رمضان، شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخرى. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وإذا سألك عبادي أني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان، فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. صدق الله العظيم.
Allahu akbar.
Ṣé bẹ́ẹ̀ ti gbọ́ lọ́n tóbi mọ́ náà rèé?
Allahu akbar.
Naam. Ìkàlẹ̀ rèé. Ìkàlẹ̀ tó jù kalẹ̀ lọ. Ẹ bá ń gbé Ọlọ́run tóbi.
Allahu akbar.
Oríire yẹn ti lágbára. À ń gbọ́ álbọ̀mù yẹn láàárọ̀ yìí. Aláàjì wa bá débi pé ibi tí mo fi kọ́ sí ẹ ṣe lọ rí ń bẹ̀.
Wọ́n bí wọn.
Ẹnìkan wá já àtàjọ wá. Ó wá níwọ̀n dẹ̀ ríre náà. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi.
Allah.
It's full of research. Ẹ máa sanwó advert tá a fẹ́ ṣe fún yìí, Aláàjì. Ẹ máa sábẹ́ ní san. Tó o báyìí tí ì gbọ́, àmì series 2 ni.
Tí ò rújú.
Àwọn èmi ò gbóni rẹpẹtẹ. Wọ́n bá jẹ́ is from the stable of professor.
Eléyìí tó wà lórí yín kọ́ ló ń kó fún mi.
Tó máa kọ́ mi ní ẹ̀kọ́ tí máa gé níbẹ̀ mi máa ń gbọ́.
Allah.
Àmì series 2 yẹn ó consist track mẹ́fà. Track mẹ́fà ló wà ń bẹ̀. Track àkọ́kọ́ ó sọ̀rọ̀ nípa the reproduction of man. Bí wọ́n ti dá èmi àti yín.
Báyìí bẹ̀rẹ̀ látara ìyá àti bàbá. Tíráàkì kejì ó sọ̀rọ̀ nípa àwọn animals, báwọn ẹranko ṣe rí. Tíráàkì ẹlẹ́ẹ̀kẹta àwọn insect, àbí bẹ́ẹ̀ kọ́. Tíráàkì kẹrin Alhaji yìí sọ̀rọ̀ nípa formation of rocks, gbogbo àwọn àǹfààní àwọn nǹkan tó pọ̀ tèmi àti yín yóò mọ̀. Tó yẹ kí tá a bá ti ń wò fi kulli shay'in lahu ayatun tadullu ala annahu al-wahidu. Gbogbo nǹkan pátápátá ló lámì lára tá a fi mọ̀ pé ọba yìí Ọlọ́run ọba yẹ ọ̀kan ṣoṣo ni. Nọ́mbà 5 Alhaji wa gba ọ̀dọ́ láyè. Yín lọ́la pé yìí lóhùn orin tí má lóhùn yìí bá kọ́.
Ọlọ́run jẹ́ mi ogun.
Ṣùgbọ́n yìí lóhùn orin àwọn ọmọ yóò sì ti gbọ́. Àwa ti gbọ́ dáadáa dáadáa.
A ti gbọ́ àmẹ́ máa ṣètò yín lọ.
Naam, wàá ṣètò ẹ lọ. Láti wàá ṣètò ẹ lọ.
Ají Saoty Arẹwà Arẹwà Abíọ́dún. Ọkọ̀ alájà Bálíkìsì mi tọ́lọ́hún dá lọ́lá. Ọkọ̀ alájà Sẹ́límọ́. Ṣá máa wọlé márọ̀bà máa wọlé márọ̀rà. Bá mi ọ̀gá àbèlò bàbá mi lélẹ́yìí nínú ọkọ̀ ni mo fẹ́. Apá kẹta ọmọláyíwọlá ṣẹ́rí pọ́mọ ọkọ ni mí. Ṣẹ́rí pé mi ò kì í ṣe ọmọ àlẹ́ àjàpẹ́kẹ́ límù mi bàbá àgbáyé. Tẹ́ni ọ̀la mi ò ní kú. Zunu rí ni mi Olúwa Káyọ̀dé kí gbogbo àjọ pẹ́ láyé. Kú kálẹ̀ níbẹ̀ yẹn o. Alájà Abdul Kabir mi kébi àná sírí. Kébi entertainment. Ó ní kí n pè é kó máa dá mi lóhùn lójoojúmọ́ lòún gbọ́. Alájà Táyé lolú mi èjì rẹ̀ máa gbọ́hùn lẹ́nu mi. Aláṣọ alágbọ́mọlá agbọ́mọlá ní Kòròdú kò má ní bàjẹ́ o. Bá mi ṣe ìtọ́jú bàbá mi Àjàpẹ́kẹ́ ìmú mi. Ọlọ́run kẹ́yìn ẹ ò ní ṣàṣetì láéláé. Èyí tó ti dá nínú ọ̀rọ̀ rẹ̀ kò má ní bàjẹ́ o. Ó ní kí n ṣètọ́jú ajíyà rẹ̀ wá bàbá má bùbù mi bàbá má bùbàtún onírèlẹ̀ láéláé.
Ó wá yá ìbà lọ́wọ́ ọ̀gá mi alájà rẹ̀ wá Saoty. Bàbá wọn lò ní òṣèré ó ní máa lọ mo máa lọ. Bàbá báwo lò ní òṣèṣe ó ní máa lọ mo máa lọ. Wòmí Adébíṣẹ́ máa ṣàgbọ́ lẹ́nìí. Bàríkà náà làwọn tá a ti ṣeré. Ọdún tó lọ àjọ bẹ̀ẹ́ nílẹ̀ yìí. Èmi pẹ̀lú aṣíwájú ọ̀gá wa Ìlàjà Arẹwà ìyá Abíọ́dún. Bàbá wa Akéwùgbàdé nínú onímọ̀ tó dáńtọ́ ni máa wulẹ̀ máa rọra. Ọdún tó lọ àjọ bẹ nílẹ̀ yìí ni. Ìdún ta àjọ wà lọ́dọ̀ bàbá Bàrígà mi mọ̀ bọ́ lájẹ́. Lọ́dọọdún lọ́dọọdún ni Ajíkẹ́ bírù mi àná ṣeré. Ẹ̀kọ́ àdúró tì wá lọ́jọ́ dáńsó òde ní Kétu àná ṣeré o, olólùfẹ́ òní wa ni o àná ṣeré ébà. Bí àwọn ìdáná bá dé àjọ ń gbàwẹ̀ ni nínú oṣù àpọ́nlé àpòfẹ́ Ọlọ́run tí àwọn ìdáná bá lọ iṣẹ́ olókùn táwọn àṣẹ ẹ̀jẹ̀ kábíyà wa.
Bàbá ń bá àríkà mi olú ọmọ. Ṣùgbọ́n bàbá ò tí dé. Mo fi ti Aláàjì Saoty Arẹwà mi Abíọ́dún. Mo fi kí bàbá mi ò Aláàjì Mùrítádọ̀ mi.
نعم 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 نعم. انتهازا هذه الفرصة الثمينة المحمودة الجليلة لنرحب Bihadrati dhalika sheikhi. Mò ń bọ̀, kó wálé bámbám, kó wálé bámbám.
Abọ́lájí Karimu mi alwaladu sirru abi Mùrìnbárígà bàbá wa ọlá tó ń bí wọn nínú ọkọ alájà Mọ̀nsúrà alébọ̀lẹ̀ Jagunlabi lára wájú àdí ó béèrè ìjànà ọkọ ìyá mi bàbá Bariga máa rọra ẹ̀kọ́ lówó orí mi àdìyọ. Mùrìnbárígà mi. Ọ̀yáyá ọ̀yá nílé àfà mi bàbá Bariga àdìyọ. Bàbá Bariga.
Bàbá Bariga Àdìó.
Abalaji mi.
Bàbá Bariga Àdìó.
Abalaji mi.
Bàbá Bariga Àdìó.
Erin kọjá lọ.
Bàbá Bariga Àdìó.
Àgbẹ̀yìn yọkọ́ sí o.
Bàbá Bariga Àdìó.
Ẹ̀gbọ́n ká gbẹ̀ òpó ọgọ́ta o.
Bàbá Bariga Àdìó.
Ṣé wọ́n lè dèrìn lọ́nà ni?
Bàbá Bariga Àdìó.
Kìnìún fọmọ lọ́yàn.
Bàbá Bariga Àdìó.
Ọmọ ajá ló ń fẹ́ mu.
Bàbá Bariga Àdìó.
Ó fẹ́ mọ múláyà kìnìún.
Bàbá Bariga Àdìó.
Ọmọ kìnìún ń yarí fún.
Bàbá Bariga Àdìó.
Kìnìún ń dámọ̀ lẹ́kùn.
Bàbá Bariga Àdìó.
Ó ní kò mọ̀ mí filẹ̀ o.
Bàbá Bariga Àdìó.
Ọmọ mi má fọwọ́ kàn o.
Bàbá Bariga Àdìó.
Kò pẹ́ nìyá ẹ̀ báyọ̀.
Bàbá Bariga Àdìó.
Ìyá ajá bá mú gbèsè nù.
Bàbá Bariga Àdìó.
Ó ní ẹ wá gbà mí mo rógó.
Bàbá Bariga Àdìó.
Kìnìún wá ń sọ fọmọ ẹ̀.
Bàbá Bariga Àdìó.
Ó ní mo ṣá sọ fún ẹ o.
Bàbá Bariga Àdìó.
Èèpọ̀ máa já ọmọ mi ní.
Bàbá Bariga Àdìó.
Múrí ó ṣàgbá kọ́tànkọ́tàn.
Bàbá Bariga Àdìó.
Múrí ó ti ṣàgbá rádaràda.
Bàbá Bariga Àdìó.
Ó ṣàgbá rádaràda.
Bàbá Bariga Àdìó.
Ó ti ṣàgbá kọ́tànkọ́tàn.
Bàbá Bariga Àdìó.
Ọkọ tó ìmọ̀ sọ́ra tó.
Bàbá Bariga Àdìó.
Bàbá ṣèwájú sultanu.
Bàbá Bariga Àdìó.
Múrí ó mo ní erin kọjá lọ.
Bàbá Bariga Àdìó.
Àgbẹ̀yìn yọkọ́ sí i.
Bàbá Bariga Àdìó.
Kágbẹ́ òpó ọgọ́ta.
Bàbá Bariga Àdìó.
Ṣé wọ́n lè dèrìn lọ́nà ni?
Bàbá Bariga Àdìó.
Múrí o kìnìún ń fọmọ lọ́yàn.
Bàbá Bariga Àdìó.
Ọmọ ajá lòun fẹ́ mu.
Bàbá Bariga Àdìó.
Lòun fẹ́ mọ̀ mú láyà kìnìún.
Bàbá Bariga Àdìó.
Ọmọ kìnìún yarí fún.
Bàbá Bariga Àdìó.
Kìnìún wá ń dámọ̀ lẹ́kùn.
Bàbá Bariga Àdìó.
Àdìó ó ní kò mọ̀ mí filẹ̀ o.
Bàbá Bariga Àdìó.
Kò pẹ́ nìyá ẹ̀ báyọ̀.
Bàbá Bariga Àdìó.
Ìyá ẹja bá ń gbèsè nù.
Bàbá Bariga Àdìó.
Ó ní ẹ wá gbà mí mo rógò.
Bàbá Bariga Àdìó.
Kìnìún wá sọ fọmọ ẹ̀.
Bàbá Bariga Àdìó.
Ó ní mo ṣá sọ fún ẹ o.
Bàbá Bariga Àdìó.
Èèpọ̀ mọ ajá ọmọ mi ní.
Bàbá Bariga Àdìó.
Sórí ìyá ẹ̀ tó mọ́ mi ẹ̀.
Bàbá Bariga Àdìó.
Òun ò jẹ́ dárú ẹ̀ láṣà.
Bàbá Bariga Àdìó.
Múrí o ká lọ́mọdé ń ṣe wọ́n.
Bàbá Bariga Àdìó.
Ẹ jẹ́ ká lọ́mọdé ń ṣe wọ́n.
Bàbá Bariga Àdìó.
Àdìó yìí ó Ti ṣàgbá kọ̀tànkọ̀tàn.
Bàbá Bariga Àdìó.
Múrí ó ṣàgbá rádaràda.
Bàbá Bariga Àdìó.
Ó ti ṣàgbá rédèrèdè.
Bàbá Bariga Àdìó.
Lówó orí mi.
Bàbá Bariga Àdìó.
Bàbá mi Múrí Bàrígà mọ kí o jàre. Ṣé wọ́n lọ́mọ wọn lógì, ọmọ láwùjọ, ọmọ wọn nílé tọ́pẹ́ lókè kéré, ọmọ wọn nílọrin Àfọ̀njá ẹnu dùdú yọ, ọmọ wọn nílọrin Àfọ̀njá ìlú tó lẹ́gùn ẹ̀sìn ìsìlámù lẹ́gùn bàbá ńlá bàbá wọn àlìkùránì lóró ọbẹ̀. Ṣé wọ́n lẹ́ni tọ́láhùn fi rán ẹni tí ó mọ̀ ọ́ délédélé ní fi yín ṣeré? Gbogbo wa la mọ̀ pé ó nífẹ̀ẹ́ sílámù lọ́kàn. Wò ó, tó bá gbìmọ̀ràn tẹ̀ tọ́pẹ̀ tí àbòsí lórí iṣẹ́ tọ́lọ́hún fi hàn sí gbogbo sílámù lápapọ̀, sọ fún wọn pé ẹgbẹ̀rún òrè gbé ṣúgà ó dáre. Ẹni táwọ́ dínà tó ní kẹ́nìkan mọ́ kọjá, òpònú ti gbàgbé wípé àyè tó kù sílẹ̀ yóò ló ń kà. Fatia lèmi ó lò fi tọrọ àdúrà fún wọn ó jàre, torí fatia ò tẹ́rí bẹ́ẹ̀ ni ò ṣárí, àfi tí wọn ò bá kírun lójúmọ́ kan máa lókun. Àúzú bíláì mínà ṣàìtọ́ni rọ̀jìn. Bísímìláì aráàmọ́ni rọ̀hìmí. Alhamdulilayi rọ̀bìlà alami aráàmọ́ni rọ̀hìmí. Máàlìkì yaugidi. Iyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghairi magdubi alayhim waladọ́ọ̀lì. Tọ́ba níta ló kọrin ewì sí yín létí. Ẹlẹ́mi náà ni Àjàkọ̀ dídá, ọmọ wọn lọ́yọ̀ ilé, ọmọ Aláàfin Òjùpàṣẹkẹrẹ, ọmọ Àtìbà nílùú tí Sàǹdù ni ó ṣeun.
Mo kí yín o, Bàbá ń Bariga, àkú ọdún. Mo kí yín o, Bàbá ń Bariga, àkú ọdún. Àti ìṣàdùn èyí o, bó tún tajú tó ń bọ̀, àwọn onímọ̀ rí ìṣẹ́kù. Mo kí yín o, Bàbá ń Bariga, mo kí yín. Ẹ wò, mo ti ń kọrin tipẹ́ mi ò jọ ọmọ ọdún 6 lọ. Mo ti ń kọrin tipẹ́ mi ò jọ ọmọ ọdún 6 lọ. Òtítọ́ mo ń lu gángan nígbà yẹn mi ò jọ ọmọ ọdún 6 lọ. Iṣẹ́ Ọlọ́run ni àti pé mi náà kọ́. Destiny mi can never be change yo. Destiny mi can never be change. Destiny mi can never be change yo.
Bọ́kì nínú ilé ńlá ní Bàrígà la wà. Àkọ́kọ́ kíkì mi lọ sí ọ̀dọ̀ Àdìó. Ọmọ Bọ́lájì mi bàbá Jazakumullahu khairan kẹ́yìn ọ̀ṣà mi. Ṣebí tó yára ṣóhun tó kàn re ṣọ̀nà tó yẹ kó rìn re ò ọ̀fẹ́ kọ́ lórí rẹ̀. Aláàjì Sáútì àgbà ojúlówó ọmọ bàbá máa bùbù láàyè bàbá bíbàtù. Àwọn olólùfẹ́ mi wọ́n náwó alájà Àdùkẹ́ màmá mi Ọlábísí Rúkàyà ó ní ṣiṣẹ́ àmì àṣẹ ó ṣe ó ṣẹ́bí tó wà rẹ̀ ṣọ̀nà tó yẹ kó rìn rẹ̀ ó ọ̀fẹ́ kọ́ lórí rẹ̀. Ọlọ́mọdé o.
Ọlọ́run ló lẹ́mí ṣùgbọ́n ká aṣọ ẹ̀mí lò ẹ̀mí ò láàárọ̀ o.
Ọlọ́run ló lẹ́mí ṣùgbọ́n ká ṣọ́ ẹ̀mí ẹ̀ lò, ẹ̀mí ò láàárọ̀.
Professor dé Saoty àgbà. Professor dé Saoty àgbà.
Ní sọ́lọ́hún gbénu ẹ̀
Pẹ̀lú agbára rẹ̀.
pẹ̀lú agbára orin. Ṣéun tí ó yẹ mi tó lẹ́bùn ló máa yẹ wọ́ tó ń wá. Ó jí mi sílẹ̀ ní òru. A ní kí n dá wà ní ọ̀sán nírọ̀lẹ́ ò ń gbé mi wọ̀. Okun ó fẹ́ máa ṣẹ́ dànù. Kákúnṣẹ́ máa ṣòfò ni mo ń fún àgbààgbà. Tí mo bá wá tọwọ́ bá mu, kí lẹ fẹ́ sọ nígbà yẹn lẹ́yìn kágbá ká dára o, èmi kọ́ Ọlọ́run ni.
Ọlọ́run ló lẹ̀mí ṣùgbọ́n ká ṣọ́ ẹ̀mí Ẹ̀mí ọlọ́run.
Aṣọ ẹ̀mí ẹ̀ lò ó. Fẹ́mi Adébáyọ̀ Sálámì. Yọ̀mí Abdul-Lateef. Ọmọ gèrè àìní Ìlọrin Àfọ̀njá nílé olú olè. Ṣéhù Buhari Ajíkòbí. Ṣéhù Buhari Ajíkòbí. Látọdún tá a ti bẹ̀rẹ̀, àjọ ń ṣe náà ni. Aláṣẹ jáwọn ju ẹ̀rí dèlà ni wọ́n. Ìwọ lẹ fẹ́ níwẹ̀ ṣe góòlù ọwọ́. Ẹ̀gbá ọwọ́ wà ní kàrá ṣòpé. Ṣẹ́dá góòlù tọ́sùnà fóbìnrin Àṣàbí. Jọ̀ṣẹ̀ ṣọ́kó wúyàn ṣẹ́yìndà Àṣàbí. Báàgì ẹ̀ tó máa ṣaṣọ tó wọ̀ rẹ́gí. Ìbọrùn ẹ̀rà ìmọ̀ bàtà rẹ́gí. Òde tí ìyá ṣẹ́yìndà tó ara lámọ̀ ti pé. Wo kíru ẹ jẹ́ Muslim fàárí màmá ní Àṣàbí. Kíru ẹ jẹ́ Muslim fàárí màmá ní. Wo bí Ìjẹ̀bú kì í gbẹ̀yìn ṣó ẹ̀ Àṣàbí o. Ìjẹ̀bú kì í gbẹ̀yìn ṣó ẹ̀ Àṣàbí. Ọmọ Balógun oníjẹ̀bú ayé pé.
Kálásì ni wà
Gbajúmọ̀ òun ló pé o ẹ̀wọ̀n sẹ́yìn tó ara lámọ̀ Àṣàbí mi o.
Ní London kọ́lọ́hún máa bẹ̀ wá ẹ̀jẹ̀.
Eba o.
Ọmọ Balógun níjẹ̀bú ayé pé.
Ẹ̀gbọ́n ní mọ́tàláì olólùfẹ́ Saoty Kẹ́mi Àfọlábí Jésù màmá ya yín. Kí ẹnà tàláì mi fún mi Àjíkẹ́. Òun tí ìsanwó tiẹ̀ o. Ẹ bá máa kówó tán ná. Kò kí ẹnà tàláì mi fún mi Àjíkẹ́. Kẹ́mi Àfọlábí Jésù màmá ya yín. Kẹ́mi Àfọlábí Jésù màmá ya yín o. Ìjẹ̀bú kì í gbẹ̀yìn ṣó ẹ̀ Àṣàbí. Ìjẹ̀bú kì í gbẹ̀yìn ṣó ẹ̀ Àjíkẹ́. Ìjẹ̀bú kì í gbẹ̀yìn ṣó ẹ̀ Àjíkẹ́ o. Ọmọ Balógun oníjẹ̀bú ayé pé mo ní wá náwó ní. Alájà Rashida ó ṣẹ̀ṣẹ̀ dé láti Dubai ni. Alájà Rashida.
Ọmọ Balógun níjẹ̀bú ayé pé.
Kẹ́mi Àfọlábí ọmọ tó ń sọ òwà ọmọ tó ń sọ. Kẹ́mi ọmọ tó ń sọ ẹ ṣeun.
Ọmọ tó ń sọ.
Alájì Kẹ́mi lọmọ tó ń sọ Kẹ́mi.
Ọmọ tó ń sọ.
Anátàlá lọmọ tó ń sọ tèmi.
Ọmọ tó ń sọ.
Anátàlá lọmọ tó ń sọ tèmi.
Ọmọ tó ń sọ.
Ọlọ́run ló fàlùbáríkà sínú tíátà fáwọn tá a ti fàlùbáríkà sínú ayé ẹ̀ tẹ́bára wọn tọ́lọ́hún wà fún onínú ẹ̀wà gbà.
Péré orí ìtàgé ó ti kúrò ní tàtijọ́. Ọlọ́run ló fàlùbáríkà sínú tíátà. Báwọn tá ti fàlùbáríkà Tó bá àwọn tọ́lọ́ ń wà fún nínú ẹ̀wà.
sínú ayé ẹ̀.
Péré orí ìtàgé
ó ti kúrò ní tàtijọ́.
Wọ̀gá Bello Bàmí Adébáyọ̀ nǹkan ọmọ Sálámì. Pàkátà sanilẹ̀ Ìlọrin Àfọ̀njá. Bàbá Abdulẹ̀ tí mi Fẹ́mi Adébáyọ̀ ó ṣeun. Bàbá Abdulẹ̀ tí mi Fẹ́mi Adébáyọ̀ tó bá ra àwọn tọ́lọ́ ń gbà fún onínú ẹ̀wà gbà. Wípé orí ìtàgé ó ti kú ní tàtijọ́.
Ọlọ́run ló fàlùbáríkà
sínú tíátà. Báwọn tá ti fàlùbáríkà sínú ayé ẹ̀. Tó bá ra àwọn tọ́lọ́ ń gbà fún onínú ẹ̀wà gbà. Péré orí ìtàgé ó ti Mo ní wọ̀gá Bello Bàmí Adébáyọ̀ ọmọ Sálámì.
kúrò ní tàtijọ́.
Wọ̀gá Bello Bàmí Adébáyọ̀ ọmọ Sálámì. Pàkátà sani ilé wa mi Ìlọrin nílé. Láti ìtàgé wọ́n modern theatre bàbá wà níbẹ̀ o. Institution of theatre bàmí láti ìtàgé wọ́n modern theatre bàbá wà níbẹ̀. Ìlọrin Àfọ̀njá ẹnu dùn jí o ọmọ wọn pàkàtà. Ébà bàbá Abdullahi mi Fẹ́mi Adébáyọ̀ bàbá Tọ́pẹ́ bàbá Sọdí ìpín ẹ ṣé àdúpẹ́ tó bára àwọn tọ́lọ̀ ń wà fún onínú ẹ̀wà àgbà wípé orí ìtàgé ó ti kú ó ní tàtijọ́.
Ọlọ́run ló fàlùbáríkà Fáwọn tá ti fàlùbáríkà
sínú tíátà o ìyẹn sínú ayé o
tó bára wọn tọ́lọ́run gbà fún.
nínú ẹ̀wà àgbà.
Wípé orí ìtàgé ó ti kúrò ní tàtijọ́.
Kábíyèsí ọba Adédọ̀yìn Ọ̀tọ̀lú wọn láwọn tí ń fowó wá mi ti pẹ́ sàlámì ọmọ àrílédé sí Adédọ̀yìn Ọ̀fọ̀tọ̀lú wọn lólólùfẹ́ mi ní bàbá kábíyèsí ká ẹ pẹ́ láyé o. Wọn láwọn tí ń fowó wá mi ti pẹ́ káàkiri ẹ̀pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Wọ́n ní báwo mi ṣe ń jáde ní bàbá ń ra kábíyèsí káàdé ọpẹ́ lórí kíbà tó pẹ́ lẹ́sẹ̀ ọba. Ó ní ẹ wá gbà mí mo rógó. Kìnìún wá sọ fún ọmọ ẹ̀. Ó ní mo ṣá sọ fún ẹ o. Pọ̀mọ̀ ajá ọmọ mi nìyó. Sórí ìyá ètò mọ́ mi ẹ̀. Kò jẹ́ dárò ẹ̀ láṣà. Fàtíkè ká lọ́mọdé ń ṣe wọn. Fàtíkè ká lọ́mọdé ń ṣe wọn. Múrí ó ti ṣàgbá kàntànkàntàn. Àdúró ó ti ṣàgbá rádaràda. Ọlọ́pẹ́ ó ṣe Abdul Mutalibi. Níyànà yẹ́sì ní Ṣàngó Fàtíkè. Ẹsẹ̀ ló mú kí ẹ Fàtíkè. Lówó orí mi ò wá di o. Ọkọ ya mi, ọkọ ya mi, ọkọ ya mi, àlebọ́ lẹ́yìn tó ń lára wájú àdìo béèrè béèrè ìjànà ọlá tó ń bí wọn nínú ayọ̀ alimúrí dáná iná ìrọ̀dọ́kà mi ná láwọn ará náà kájà ná kùlà máa fi ká yorí dínà ó yá máa gbé kẹ̀kẹ́ lọ a ò bá ẹ ṣeré mọ́. Ìjẹ̀bú máa gbé kẹ̀kẹ́ lọ. Ìjẹ̀bú máa gbé kẹ̀kẹ́ lọ. Ẹ̀sọ́ fún Ìjẹ̀bú máa gbé kẹ̀kẹ́ lọ. A ò bá ẹ ṣeré mọ́.
O ṣeun. Wọ́n ní ẹrú tó bá mọ olówó ẹ̀ kì í àfẹ́ràn tó dá jẹun. Máa tún retí àlékún nǹkan mi pẹ̀lú tó sọ yẹn. Ó ti jẹ́ ẹ̀bùn nǹkan mi pẹ̀lú ibi tó parí ọ̀rọ̀ sí. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalam ala rasulu karim sayyidina Muhammad imam al-mursalin rahisul anbiya khatibin nabi sayyidina Maulana Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Ọpẹ́ fún Ọlọ́run, ọpẹ́ fún Ọlọ́run, ọpẹ́ fún Ọlọ́run.
Nítorí ohun tí mo rí ní gbogbo ìgbà máa ń yà mí lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lọ́lọ́run máa ń yà mí lẹ́nu. Nítorí kì í ṣe ọgbọ́n kankan àbí ìmọ̀ kankan ni mo ní tó pọ̀ ju tẹgbẹ́ mi lọ. Mo kí Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ tó gbé tó kà mí kó lórí ire, tó ka dáadáa mọ́ mi, táwọn èèyàn náà tó fi ń rí dáadáa látara mi, tí wọ́n fi ń sọ pé ní dáadáa ni mí. Mo ń bi Ọlọ́run o, iṣẹ́ tí èèyàn fi ń jẹ́ ni dáadáa láyé, kọ́lọ́run jẹ́ kí èmi náà tún lè jẹ́, kọ́lọ́run jẹ́ lè ṣe. Títóbi fún gbogbo Ọlọ́run ní gbogbo ìgbà fọlọ́run mi. Lẹ́yìn náà, mo tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún ọ̀gá gbogbo àwa mùsùlùmí, ẹni tó já sí wípé òun ni olùṣìpẹ̀ mi àti ẹ, ẹni tí ó tètè fi ọ̀nà tíyàn máa fi ń rí lédè dáadáa, nítorí tí ó bá ń ṣe Ànábì wa Muhammad, ìdààmú ò bá pọ̀ fún gbogbo àwọn èèyàn, nítorí ibi tá a wà yìí ó dàbí ọjà ni. Àmọ́ òun ló ń júwe àlìkíámọ̀ báwo la ṣe lè balẹ̀ dáadáa, òun ló ṣe gbogbo àwa mùsùlùmí. Ìkẹ́ àti ìgẹ̀ kó má mọ lórí ànábì náà, gbogbo àwọn tí ó tẹ̀lé àti gbogbo àwa tá tẹ̀lé náà. Lẹ́yìn náà mú kí bínibíni, nítorí tí ò bá sí bínibíni kò sí ohun tẹ̀dá fẹ́ dì. Mo kí bàbá mi tó já sí wípé tọ́lọ́hun kà mí kún, tọ́lọ́hun fi mí ṣe gift fún wọn, tọ́lọ́hun dẹ̀ fi èmi náà, táwọn fi àwọn náà ṣe onísábàbí dáadáa sínú ìgbésí ayé tèmi náà. Mo kí ìyá mi náà, ìyá tí ó jupá tó jù sẹ́lẹ̀, ìgbé fi mí dára tó bá wùn ẹ́, nítorí tí ọ̀rọ̀ ẹ̀dá bá rí bó ṣe ń rí yìí, obìnrin ló ṣiṣẹ́ o, obìnrin ló ṣiṣẹ́, ó ti yá wa náà dáadáa, nítorí pé àwa náà ti wà nípò ẹ̀. Mo kí ìyá mi tó jupá jù sẹ́lẹ̀, nítorí kémi lè jẹ́ èèyàn tó gbà, tó fi gbogbo ara ẹ̀ lẹ̀ pé gbogbo ohun tí mo bá kàn nítorí ọmọ ni, tọ́lọ́run wá ní kó mọ̀ di báyìí fún un. Ìyá náà ń bẹ láyé, Ọlọ́run o, ó ti rí fìrífìrí dáadáa, Ọlọ́run jẹ́ kó jẹ dáadáa, kọ́lọ́run jẹ́ kó jẹ dáadáa, kọ́lọ́run jẹ́ kó jẹ dáadáa. Lẹ́yìn náà wọ́n ní tí ò bá sí òǹwo ni kò sí ohun tí èèyàn fẹ́ jẹ lójú òbí ni. A kí àwọn òǹwo ni, àwọn ta ni òǹwo ni, àwọn tó kọ́ wa lẹ́kọ̀ọ́ tó jẹ́ ká mọ ọ̀tún yàtọ̀ sí tòsì, mo kí wọn. Lẹ́ni tẹ́ pé ó gbadé gbogbo ẹ̀, òun náà ni bàbá wa Sheikh Mustapha Zaglul Rahimahullah. Ọlọ́run dákun bá a kẹ́ bàbá, bá a ṣàlékún gẹ̀ fún wọn, nítorí tí ò bá sí àwọn ni irú gbajúmọ̀ àfáàtà náà wà lẹ́ni, wọ́n lè má pa àná bẹ́ẹ̀. A kí bàbá náà, kí Ọlọ́run dákun bá a ṣàlékún kẹ́ fún wọn. Lẹ́yìn náà tọ́lọ́run bá ní èèyàn fẹ́ jíṣẹ́, àbí kọ́lọ́run pe àwọn èèyàn kó pè tí yàn, tó bá já sí pé bó tẹ̀ já pé mo palẹ̀ mọ́rọ̀ díẹ̀ wà, àmọ́ kò sásìkò ọ̀rọ̀ mọ́, tó bá yẹ pé ibi kíkí náà níbi tọ́rọ̀ mi máa dúró sí, máa dúró bẹ́ẹ̀ náà. Àmọ́ kí n kí àwọn tó tọ́ sí, tí kíkí tọ́ sí. Wọ́n ní yiniyini kẹ́ni lè ṣe mí. Mo kí gbogbo àwọn tí Ọlọ́run ọba tó fi wọ́n ṣe sábàbí mi, tí wọ́n rọ kiriká mi, tó ní kí n máa lọ, kí n fọkàn balẹ̀, wípé kò ní sí fòyà. Tí wọ́n bá sọ pé o fẹ́ jíṣẹ́ Ọlọ́run, gbogbo ohun tí ò ní jẹ́ kíṣẹ́ Ọlọ́run ṣu ẹ jẹ́, àwa máa profile ẹ̀ fún ẹ. Gbogbo àwọn tó máa ń gbé iṣẹ́ báyìí lọ́wọ́, wọ́n máa ń ṣe 40 o. Ṣé wàá dámọ̀ ṣe 40 o? Ṣé Mustapha ṣe 40 o? Ọlọ́run dákun, ẹ jẹ́ kémi náà ka 40 nù. Subhana rabbika.
Bàbá ẹ̀ka 40, ẹ̀ka 50, 60, 70, 80, 90, 100. Wa ma dhalika ala Allahi bi azizin.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك.
الله الله.
ويمكرون ويمكر الله والله خير الماكرين وليتك تحلو.
والأنام مريرة وليتك ترضى والأنام غضاب وليت الذي بيني وبينك عامر وبيني وبين العالمين خراب إذا نلت منك الود فلكل هين وكل الذي فوق التراب تراب.
Aya Al-Qur'an èyí tí a kà ṣáájú tá a fi ṣíde àti àwọn ẹsẹ̀ ilé orin tó tẹ̀lé ní a fi kí gbogbo wa níbí ní olórí àti ní ẹlẹ́mù.
Allah.
A fi kí gbogbo jama Al-Karim, a fi kí gbogbo jama ilé ńlá, a fi kí ìdílé bàbá wa Sheikh Abdulkarim Ajadi Muhammad, ọmọ kéwu bàbá wa Àkànbí, ọ̀rẹ́ àfọ̀ǹtàdá. Bẹ́ẹ̀ la wá fi kí gbogbo ẹ̀yin ẹ̀ṣà Ọlọ́run tẹ̀ ń bẹ níbí. Bàbá wa Abdulrahman Asaruwa tí Ájì wa Murtada Babambariga tí wọ́n kí lẹ́ẹ̀kan nì. Bí wọ́n ṣe ń jẹ́ bàbá fẹ́yìn, bàbá ni wọ́n fẹ́mi náà.
Allah.
Torí pé bíbí inú wọn, ọ̀rẹ́ mi ni, classmate mi ni ní Karuma Government Day Secondary School lọ́nà Sẹ́ríkì nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ gbà láàyàdọ̀ wọn tá à ń bá ń lọ tá à ń bá ń bọ̀. Bí wọ́n ti ń ṣe bàbá fún wa láti gbà yẹn, wọn ò yẹ ṣe bẹ́ẹ̀ dè ní.
Allah.
Ọlọ́run sì wàá dára rí fáwọn náà. Ọmọ bíbí inú wọn ìní ń darí Nasfati Sokoto dìsìn. Bíbí inú wọn tá a jọ lọ ní è tá a jọ kàwé.
Hayyakumullah.
Bàbá Ọlọ́run ó jẹ́ àárí yín pẹ́ o.
Àmín.
Ahọ́n tí mo fi kí yín nì náà ni mo fi kí Ájì wa Fadilatu Sheikh Muhammad Bukhari bin Musa.
Adamallahu hayatahu. Hayyaitukum ya ahlallah liqu'udikum min ajli Allah mas'akum taba wa fihi lakum.
Èèyàn á máa fi àgbà ọjọ́ orí, èèyàn á máa wò ó mọ́yàn la, èèyàn ò fi kíyàn. Irú iṣẹ́ tó ń bá ń ṣe, bọ́ ọba rẹ ni tí ń ṣerú ẹ̀ ṣáájú, ó di dandan ó gbọ́dọ̀ wó, ó gbọ́dọ̀ fi kí.
Hayyaitukum ya ahlallah liqu'udikum min ajli Allah.
Méjèèjì ló pàdé lára Ájì wa Bukhari bin Musa lẹ́nì. Èyí tó tún wá jẹ́ kẹta ni pé àfọ olóde tó pè wá jẹ́ ó yé wa wípé lọ́dọọdún ẹ̀yin pẹ̀lú wọn níyà yìí.
Hayyaitukum ya ahlallah.
Kódà ń tèmi rò nípa àwọn ni wọ́n kọ́ sọ̀rọ̀ kí n wo bí wọ́n ti wí kémi náà mọ̀ bí n ti gbẹ́sẹ̀.
Liqu'udikum min ajli Allah.
Sufiyanu Sauri.
Hayyakumullah.
Bàbá wa Sheikh Ádámù pàtàn Sufiyanu Sauri ọ̀pọ̀.
Hayyakumullah.
Ìjọ tí ya Sufiyanu Sauri kú, gbogbo àwọn àfa ń wá, wọ́n wá ń kí Sufiyanu Sauri wípé pẹ̀lẹ́ ti màmá rẹ̀. Orí ìjókòó ni Sufiyanu Sauri ó wà tí ó kí gbogbo wọn. Tọ́lọ́pọ̀lọpọ̀ àwọn tí ń wá ń kí ni èyí tí ọ̀sọ́ ọmọ kéwẹ́ yọjọ́ mọ ọmọ kéwẹ́. Àfa àgbàlagbà kan wá ń dé nílùú, bí ó ṣe yọ ọlọ́ọ̀kan báyìí Sufiyanu Sauri fúnra ẹ̀ lọ́kọ́ dìde.
Allah.
Àwọn èèyàn wá ń ṣe tàjábà pé èé ṣe, ó ní ńlá màá kum li ilmihi kumtu li sinnihi.
Bí n bá torí mímọ̀ rẹ̀ dìde, mo sì gbọ́dọ̀ torí ọjọ́ orí ẹ̀ dìde.
حييتكم يا أهل الله.
Èyí tí mo wí ni mo fi kí Ájì wa Bukhari, mo sì fi kí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ń bẹ ń kalẹ̀.
لقعودكم من أجل الله.
Nínú wọn ni bàbá wa Muhammadu Bello Salami.
مسعاكم طاب وفيه لكم.
Tọ́lọ̀ ń ṣoore fún yín, ọ̀kan náà àwọn oore yín lójókòó tí yín ni mo bá yín yọ̀ o.
خير يرجى.
Eyín yín ò tí ì yọ, ojú yín ò tí ì lọ, ẹ̀yin náà sì wà òpeke, ẹwà ń tàwọn síbẹ̀síbẹ̀ Ọlọ́run náà rú ọmọ yín.
خير يرجى من عند الله.
Ọlọ́run bọ́lọ́run ṣe ṣe yín nísànà ẹlẹ́ta ló ṣe Ájì wa Fẹ́mi náà Adébáyọ̀.
الحمد لله.
Mòlídìí mi lẹ́dẹ̀ẹ́ ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn, mẹ́ta sẹ́yìn.
Mẹ́ta. Bẹ́ẹ̀ni.
Mo pè é, ó sì wá, ó sì ṣàpọ́nlé wa púpọ̀.
Allah.
Ọlọ́run ò ní dí àpọ́nlé rẹ̀, kò ní di ìkú fẹ́yìn náà.
Àmín.
Nínú ẹ̀sà àkọ́kọ́ tọ́lọ́run ṣe fún yín ni wípé fáàrí ni kéèyàn jọ bàbá tó bí.
Allah.
Fáàrí ni fún bàbá ní eríire ni fọ́mọ.
Allahu akbar.
Ìdùnnú ni fún yẹ ẹ̀. Béèyàn bá wá fẹ́ jọ bàbá tó bí, dandan kọ́ ni kéèyàn ó mú gbogbo ń tó wà lára bàbá yẹn tán.
Karakumullah.
Ó mú wa bàbá rẹ̀ níbi eléyìí, níbi eléyìí, kò fi eléyìí jọ. Èyí tó yà mí lẹ́nu fẹ́yìn ni wípé ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ lára bàbá wa Abdul Karim Ajadi, bàbá alásàlátù.
Allah.
Ńlọlọ́run jogún fún yín.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ tí sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni bàbá ní sọ̀rọ̀.
Allah.
Bẹ́ẹ̀ tí dunnú, tẹ́ ẹ fi dunnú hàn, bẹ́ẹ̀ ni bàbá ní ṣe.
Allah.
Bẹ́ẹ̀ tí bínú, bẹ́ẹ̀ ni bàbá ní ṣe.
Allah.
Bẹ́ẹ̀ tí tọrẹ, bẹ́ẹ̀ ni bàbá ní ṣe. Bàbá ní fẹ́ lè fún yàn lójú ẹ̀.
Allahu akbar.
Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
ọmọ ọmọ rẹ̀ Hasan àti Hussein, òun ló tọ́ wọn. Bó ṣe tọ́ wọn tó ní, ó ní ntí kọ̀ọ̀kan náà àwọn méjèèjì mú lára ẹ̀, wọ́n mú gbogbo ntí ń jẹ́ nùbúwà tán.
Allah.
Tọ́píìkì tí bàbá Bariga ní ń sọ̀rọ̀ nípa rẹ̀ iná ni kí ni ojúṣe obìnrin nílé ọkọ, àti pé bóbìnrin bá wá ṣojúṣe rẹ̀, kí lèrè ń jẹ obìnrin nílé ọkọ.
Allah. Allah.
Mo wá wo tọ́píìkì ni wípé kí ni bàbá Bariga gbà lérò pẹ̀lú tọ́píìkì yìí. Kọ̀díyà azawaj, àfẹ́ra ẹni, laysat kọ̀díyàtà mustajidda, kìí ṣe nǹkan tó tuntun. Wọ́n ti ń lọlé ọkọ tipẹ́, ọkùnrin ti ń fẹ́yàwó tipẹ́. Ṣé kí ló dàrú ń bi ojúṣe obìnrin tí wọ́n fi fẹ́ kí n sọ̀rọ̀ ń pa ẹ̀? Mo wọnú Al-Qur'an, mo wá àyà tó wà ní Suratu Rum, àyà 21. Mo rí i pé ní róòlù tọ́lọ́ ń fẹ́ kóbìnrin ó play nílé ọkọ, róòlù kan péré ni.
Hayyakumullah.
Igba róòlù wa sọ ọ wá rò pọ̀ mọ́ róòlù kan ni, àmọ́ róòlù kan ni. Ibi tọ́lọ́run ti júwe wípé.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها. أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون.
In this verse in the Holy Quran, God the Almighty speaks of the necessary role and responsibility of married women. And what is that role? To submit themselves, to bring themselves down under the whims and caprices of their husband.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها.
There should be no transgression. Obìnrin ò gbọ́dọ̀ gbẹ́rù gbọ̀n rí níwájú ọkọ rẹ̀. Obìnrin gbọ́dọ̀ rẹra rẹ̀ ńlẹ̀ fọ́lọ́hun ni kó rẹra rẹ̀ ńlẹ̀ fọ́kọ rẹ̀.
Hayyakumullah.
Kóbìnrin ó ṣera rẹ̀ ní sùkìnà, ibi tá a lè lọ tá a dákẹ́ jẹ́ sí. Tẹ́rù nǹkan kan ò ní bà wá tá a fọkànbalẹ̀. A fọkànbalẹ̀ pé obìnrin tá a ní ó ní loyalty fún wa. A fọkànbalẹ̀ pé obìnrin tá a ní ó ní openness. A fọkànbalẹ̀ pé obìnrin tá a fẹ́ ó ní transparency. A fọkànbalẹ̀ pé obìnrin tá a ní ó ní submission fún wa.
Á fọkànbalẹ̀ pé bàbá ń bẹ́ ńlé, bóbìnrin yẹn ṣe ní respect fún wa, kódà tá a bá sí ńlé, the respect will be higher. Tó o bá lóbìnrin tó jẹ́ pé all these qualities are met, all these qualities are satisfied, then you have a lady, a woman that can be said to possess good qualities of a married woman.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا.
Mo rí i pé ntọ́lọ́wọ́n bá sọ nípa obìnrin ní wípé ìdí tá a torí ẹ̀ dóbìnrin fáwọn ọkùnrin ni kí wọ́n lè máa ṣe gbogbo ń ta wí. Ẹni ọba ti wá gbà wípé òun ṣetán láti ṣe sọ̀ǹgọ́ bọ́ọ̀lì fọ́kọ òun, láti tẹ̀ lọ́kọ òun, yóò lè má ṣe ọkọ ṣẹ, obedience ẹ̀ máa rí níbẹ̀, yóò lè mú respect wá fọ́kọ, yóò lè bọ́kọ tọ́jú ilé, yóò lè bọ́kọ tọ́jú ọmọ, gbogbo iṣẹ́ tó kù pátápátá ọkọ ó lè fàṣírí sí lọ́wọ́, kò ní í tú àṣírí náà.
لتسكنوا. حياكم الله. حياكم الله.
Ló jẹ́ ń sọ pé role kan náà ni, iṣẹ́ kan lọ́lọ́run fóbìnrin, and that responsibility is contained in Quran, Surah to Rum, verse 21. And what is that? Full submission fọ́kọ.
لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات
لقوم يتفكرون.
Mo wo aya Alukurani ni mo gbé sílẹ̀.
حياكم الله.
Mo wo Mudawwanatul Kubra tíra fíkìú ní kí ni wọ́n sọ nípa zawaji, kí ni iṣẹ́ obìnrin, ń tẹ̀lé àyà nìna ni. Mo wo kí ni Alifikiu Luwadi tí Muhammadu Bikiri Ismailu kọ́, kí ló sọ nípa róòlù obìnrin, ń tẹ̀lé àyà tá a sọ ni. Mo wá wo ìwé kan, àfa àlọ́kọ́ àmóyìnbó ló fi kọ́, ará Kòròdú ń bẹ nìní ẹni mi ni, òun náà ni Muslihudeen Kalẹ̀jáyé.
حياكم الله.
Title ìwé náà ni Getting Your Marriage Right.
حياكم الله.
Ó sọ̀rọ̀ nǹkan mẹ́jọ nínú ìwé náà, chapters 1 to 8. Chapter 1 sọ̀rọ̀ nípa the importance of marriage. The last chapter ó sọ̀rọ̀ nípa why marriages fail. Ó ka ẹ̀mẹ́yẹ nǹkan tí máa jẹ́ marriage ó fail. Ó ka lack of preparation, lack of courtship, ó ka lack of compatibility, ó ka incessant quarrels, ó ka lack of sexual satisfaction, ó ka stinginess, ó ka àìmọye nǹkan ogún lọ́kà ń bẹ̀ tí mo ṣẹlẹ̀.
حياكم الله.
Mo kúrò lérí ìwé tiẹ̀, mo lọ sínú ìwé tí H. Norman Wright tọkọ ní 2013. Ó pèwé náà ní Bringing Out the Best in Your Marriage.
Allah.
Mo wo ohun tó ń sọ, bóyá mo tún lè rí kí ni róòlù obìnrin míì kí n fi kún tí mo fẹ́ sọ. Gbogbo ohun tó ń wí kò tiẹ̀ tẹ̀wọ̀n délàjì ń tálùkùránì sọ. Ń sọ̀rọ̀ pé believe your wife, ń sọ̀rọ̀ pé know your wife, ń sọ̀rọ̀ pé trust your wife, understand your wife, the men speak out, questions man are asking, questions men are asking, the power of a praying man.
Allah.
Mo kú òun bẹ̀. Mo lọ nú ìwé tí wọ́n ń pè ní Bringing Out the Best in Your Husband, Bringing Out the Best in Your Wife. Mo wo gbogbo ń tó sọ, kò tó làjì ń tálùkùránì sọ.
Allahu akbar.
Níbẹ̀ nìna mo fi léyìn ni mo fi ilẹ̀, mo wá lọ nú ìwé tí wọ́n ń pè ní Communication, Your Key to Successful Marriage. Gbogbo tóun náà sọ pátá kò tó lájì ń tálùkùránì sọ nípa róòlù tóbìnrin gbọ́dọ̀ play nílé ọkọ. Mo wá ń wá kiri wípé kí wá lọ dàrú tẹ́ ẹ fi fẹ́ kí n sọ̀rọ̀ nípa ojúṣe ìyàwó. Obìnrin mọ kí ló ojúṣe rẹ̀. Àwọn òbí tó bí wọ́n kọ́ látìgbà tí wọ́n ti bí, bàbá rẹ̀ wọ́n kọ́ látìgbà tí wọ́n ti bí, àwọn àbúrò màmá, àwọn ẹ̀gbọ́n màmá wọ́n kọ́ lójúṣe wípé ní àtẹ̀rí balẹ̀ ni è ni wọ́n fi ṣàdùà tóbìnrin bá ń lọ ilé ọkọ. Wọ́n ṣàdùrà bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá, wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn Núpé wípé ní Ọlọ́run ọba òjì òbí mọ́ re, wípé ní Ọlọ́run ọba òjì ọmọ wa wù ó bó ni wọ́n ti kọ́ ti Yorùbá.
Ọlọ́run, àdúrà mẹ́ta làwa ń ṣe fún ọ̀rẹ́ wa o.
Bí wọ́n bá fẹ́ ṣèyàwó ńlẹ̀ Yorùbá,
Àládùúrà mẹ́ta làwa ń ṣe fún ọ̀rẹ́ wa. Kó sì bẹ̀ kó dùn, kó tún tẹ kó dòyún. Ẹlẹ́kẹta kó tẹ̀yìn ilẹ̀ pamọ́.
bí wọ́n ṣe wí ti Yorùbá nù ni. Àmọ́ bí wọ́n bá fẹ́ sọ tàwùsá lọ́dọ̀ àwọn Haúsá tí wọ́n bá ń lọ ilé ọkọ, wọn á ní Allah isa haihuwan lafiya, Allah ya baku zaman lafiya.
Ayakumullah. Airuwa bewa ne daga lafiya.
Haihuwa baiwa ni daga Allah, ka tabbata aka raye shi.
Daga Allah katan fatan karaye shi.
Ọlọ́run bó fún ọlọ́mọ rẹ, àmọ́ lò wá rẹ tó bá délé ọkọ lọ́dọ̀ àwọn núpé ńkọ́ àwọn tápà bó ni wọ́n ti wí tiwọn.
Sokoda alubarika dàbò.
Ǹgbọ́ bó ti pé o.
Sokoda alubarika dàbò.
Sòkó lọ́dọ̀ núpé iná lọ́lọ́ iná ní esu.
Sòkó.
Sòkó Ọlọ́run ọba ẹ̀hẹ́n.
Soko àtsẹ̀yẹ̀wò.
Ó lóyún ayọ̀ ewu ní jẹ́ oyún lọ́dọ̀ ọ̀nù pé àmọ́ bọ́ bá débẹ̀ fi wá rè lò.
Soko. Soko àtsẹ̀nkara láfíà.
Nígbà mo wá kàn kankan nípa marriage in Indonesia, mo wá rí i pé àsọyẹ kéèyàn sọ̀rọ̀ topic yìí lóòótọ́.
Ayakumullah.
Mo wá kan sára sí baba ń Bariga wípé ọpọlọ yẹn ṣe kí ni, ó pé síbẹ̀.
Alhamdulillah. Allah.
Gbogbo àwọn jàmá wọn tí wọ́n jọ hun ètò yìí, ọpọlọ yẹn ṣe kí ni, ó pé síbẹ̀.
Allah ìmọ̀ òní ni dẹ̀bọ̀.
Ti fìlà nínú ni.
Ayakumullah.
Nítorí pé máwùní iná ní jẹ́ títóbi. Ìmọ̀ òní ni ó ti gbé kúrò ní mọ́sálárì, ó gbé lọ fíìlì nínú ni.
Ìmọ̀ òní ni dẹ̀bọ̀.
Mo wá rí i pé nínú Indonesia wọ́n ṣèyàwó lóòótọ́. Bí wọ́n bá ṣèyàwó 10, ẹyọ kan ní fail. Bí wọ́n bá ṣèyàwó 10, ẹyọ kan gbọ́dọ̀ forí sánpọ́n. Nínú àkọọ́lẹ̀ tí mo wá wò, mo rí i pé láàrin 2005 sí 2010, 70% àwọn obìnrin ni wọ́n ń sọ pé àwọn ò lọ́kọ mọ́, àwọn ò lọ́lé ọkọ mọ́.
La ilaha illallah.
Ní Indonesia divorce ń ṣẹlẹ̀ nígbà bẹ́ẹ̀ bá wá bí wọ́n léèrè, èyí tọ́lọ́run sọ pé kóbìnrin ó ṣe fọkùnrin ní táwọn already láti ṣe ni ló jẹ́ kán pull out of marriage.
Allah.
Wọ́n máa wá sọ pé àwọn ní marital disharmony, àwọn ò rí gbèsè ayé rọrùn nílé ọkọ, àwọn ò rí dùnú nílé ọkọ. Wọ́n ń wí bẹ́ẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ multiple gender responsibilities, iṣẹ́ tọkọ àwọn ń retí káwọn ó ṣe ó ti pọ̀ jù. Wọ́n ń sọ bẹ́ẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ problem of money. Ó wá jẹ́ kí tọ̀láàkù ọ̀pọ̀ láyé.
Allah.
Tá a bá wá máa sọ kí lójú ṣe obìnrin nílé ọkọ, kí lọ́lọ́run ọba fẹ́, èyí tí wọ́n ń ṣe ń lu òyìnbó nìna yóò dọ́dọ̀ wa.
Allahu akbar.
Èyí tọ́lọ́run wá fẹ́ ni àní ṣe mọ́, obìnrin ọ̀fẹ́ máa dá dúró, obìnrin ó máa yọra rẹ̀ kó ń lé ọkọ, bẹ́ẹ̀ sì kọ́ lọ́lọ́run ọba fà. Tá a bá wọ Amẹ́ríkà lónìí, United States of America, nígbà tí mo search débẹ̀, nínú ìlú tí wọ́n ti ń ṣe wedding jù láyé ní US. Àkọọ́lẹ̀ sọ fún wa wípé up to 2.4 million weddings ni wọ́n ń ṣe ní Amẹ́ríkà per year. Wọ́n ṣe wedding lamẹ́ríkà débi pé wọ́n tiẹ̀ tún joyè number one wedding city in America.
Allah.
Ìlú tí wedding pọ̀ jù ń bẹ láyé, Las Vegas ó ní number one wedding city ní America. Wọ́n ń ṣe ìyàwó 114,000 weddings yearly. Lẹ́yìn Las Vegas ńlọ́kan Gatlinburg TN, wọ́n ń ṣèyàwó 42,000 weddings lọ́dún. Lẹ́yìn Gatlinburg iná lọ́kàn New Orleans LA, wọ́n ń ṣe 32,000 weddings lọ́dún. Àmọ́ ní gbogbo ayé tí wọ́n bá béèrè pé bóná ti ń ṣe wedding ju, Istanbul ni ní Turkey. Àwọn ń ṣe 166,000 weddings lọ́dún.
Allahu akbar.
Nínú gbogbo wedding tí wọ́n wá ń ṣe bó ṣe pọ̀ tó yìí, in every 3 seconds, ètò wa bá yẹn nu jẹ́nu ni, in every 3 seconds ní Amẹ́ríkà, divorce kan gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ nílé kan.
Allah.
And in every one hour, 277 divorces ló ń ṣẹlẹ̀ ní United States of America.
Allahu akbar.
And in every one day, 6,646 divorces ló ń ṣẹlẹ̀ ní America.
Allah.
And in every one week, 46,523 divorces ló ń ṣẹlẹ̀. And in every one year, 2,419,196 ní divorces tó ń ṣẹlẹ̀ níbẹ̀.
Allahu akbar.
Tí wọ́n bá wá ń ṣèyàwó tó pọ̀, tí divorce tó tó báyìí bá wá ń ṣẹlẹ̀, kí láǹfààní ìyàwó tí wọ́n ń ṣe yẹn? Gbogbo ń tọ́dẹ̀ ń fa divorce yìí, òun náà ní wípé mọ̀ṣúmọ́tọ̀ ẹ̀ ǹlẹ̀ wá ṣẹ̀rú ọkọ ẹ̀ ǹlẹ̀ ẹlòmíì ò ní lè ṣe léyìí, ó ti pọ̀ jù, mo fẹ́ ṣiṣẹ́ níta. Islam ò tako kóbìnrin ṣiṣẹ́ tí nídìí bá wà fún. Lásìkò anabi sallallahu alayhi wa sallam, àwọn obìnrin ń ṣiṣẹ́. Ọmọ anabi Fatima ó ṣiṣẹ́ fọ́kọ rẹ̀ Àlífà Hátà bàdà àlà kàfáyà asaru rọ́hà, ọwọ́ rẹ̀ méjèèjì sì so.
Allah.
Ó wá lọ bọ́ sí Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Tẹ́tùlùbù khadiman, ó ní ká nẹ́bí ọbọ̀ òun wá ọmọ ọ̀dọ̀. Ànábì ní àlùbáríkà ń bẹ́ ń bi iṣẹ́ tó ṣe nìkan sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ mi.
Allah.
Ẹnu tí mo lè ṣe ó ní wípé tusabbihina Allaha salasan wa salasin wa tahmadina Allaha kadhalik wa tukabbirinahu kadhalik.
Allah.
Máa gbọ́dọ̀ tóbi, máa ṣe subhanallah. Bọ́n bá ń gbọ́ ìnira lára, Ọlọ́run ó sì máa wọ̀ ọ́ sàn. Èyí tí mo wí ọ̀rọ̀ orí kọ́ ọ wà nínú Binawuli Usratil Muslima.
Ayakumullah.
Ẹni tó kọ tírà náà ni Sheikh Khalid Abdulrahman Alhaq, 2005 ni wọ́n kọ. Wọ́n kọ́ níbo? Wọ́n kọ́ ní Darul Marifa ní Beirut ní Lubnan, page 210, ẹ̀ bá ń bẹ̀ bẹ́ẹ̀.
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون.
Wá bá ń lọ bí orin tí mo fún òun ní kí n máa bọ̀ wá díẹ̀díẹ̀, kí n round up díẹ̀díẹ̀. Máa bọ̀.
Bàbá Bariga Murtado Dana.
Tí wọ́n bá níta ló pè wá wòde yìí tá a fi wá bẹ́ẹ̀, ọlẹ́ni tó pè wá.
Bàbá Bariga Murtado Dana.
Ẹni náà lẹni tọ́lọ́hún pè tó fi hàn ayé. Bọ́bá wa pèdè lọ́dọọdún, gbogbo ayé ń dá lóhùn.
Bàbá Bariga Murtado Dana.
Iná lọ́mọ àwọn àgbàlagbà tí bàbá wa Abdul Karimi Ajadi bí, tí ìyá wa Zainabu bí. Ismail ń bẹ níwájú ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, Ibrahim ń bẹ lẹ́yìn ẹ̀ gẹ́gẹ́ bí àbúrò.
Bàbá Bariga Murtado Dana.
Ẹni òní náà ló pè wá la wá dá lóhùn.
Bàbá Bariga Murtado Dana.
Ee.
فالخير أنجينا بلا اعتذار.
Ẹ̀hẹ́n.
فالخير أنجينا بلا اعتذار.
Bá a ṣe wá ilẹ̀ yìí náà wá, ó dáa fún wa púpọ̀ bá a ṣe wá.
نساؤنا يصامن من صنوف.
Àwọn obìnrin wa wọ́n ń kó súsú níbi iṣẹ́ ilé ọkọ, wọn ò fẹ́ ṣe é mọ́. Mo fẹ́ lọ ṣiṣẹ́ nígboro, mo fẹ́ máa gbowó oṣù, ń kó dààmú bá wọn, ń kó wàhálà bá wọn. Èyí tọ́lọ́run fẹ́ kí wọ́n ó ṣe wọ́n ń pátì.
في واجباتهن والأدوار.
Ẹ̀já wòye o. Iṣẹ́ tọ́lọ́run gbé fóbìnrin ni wípé tọ́jú ilé, tọ́jú ọkọ rẹ, tọ́jú ọmọ rẹ.
حتى يفضلن الطلاق فورا.
Bọ́ ọ bá fẹ́ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí tíṣà obìnrin, àyè wà nínú Islam. Tọ́ ọ bá fẹ́ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí dókítà obìnrin, àyè wà nínú Islam. Tọ́ ọ bá fẹ́ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí nọ́ọ̀sì obìnrin, àyè wà nínú Islam. Àbíṣẹ́ míì tó di dandan kó o ṣe.
حتى يفضلن الطلاق فورا.
Ẹ̀hẹ́n.
كي يتبرجن بلا إزار.
Àwọn obìnrin ń ṣe léyìí.
كي يتبرجن بلا إزار حتى يفضلن الطلاق فورا. حتى يفضلن الطلاق فورا. كي يتبرجن بلا إزار. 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 بابا بريقة مرتضى دعانا.
Ẹ̀hẹ́n.
فالخير أنجينا بلا اعتذار. نساؤنا يصامن من صنوف.
Àìnú rídọ̀.
في واجباتهن والأدوار.
Àmín. Ntọ́ rẹ̀ ń ṣe lọ́rẹ́ rẹ̀ náà ń ṣe.
الطلاق فورا.
Owó tó pọ̀ Ọlọ́run ó dá padà sí i lápò.
كي يتبرجن بلا إزار.
Ọmọ wí lọ bá ní kí wọ́n dákẹ́, kí wọ́n jókòó, nítorí pé àwọn tọ́lọ́run bá ti fi hàn tàbí wọ́n bá dé, wọ́n dé tòru ni o.
من أجل شيئين من الأشياء يضعفن في الأدوار بالإكثار.
Ìfẹ́ ni o, ìfẹ́ ni o.
الأول الثقافة الغربية. الأول الثقافة الغربية أخذوا من التعليم والإيثار. ثانيهما التكسب، ثانيهما التكسب الحضاري.
Ọlọ́run ló ṣe ọ́ níràwọ̀, Ọlọ́run ló ṣe ọ́ lóṣùpá. Bó o ti wọlé, gbogbo òjókòó sí mi, wọ́n mọ̀ wípé léyìn ńlá wọlé. Ọlọ́run tó ṣe ọ́ ní ńláńlá kò ní kéré rẹ o.
الله آمين.
Kó o jókòó náà ni kí jókòó wá farabalẹ̀.
Bàbá wa ní kọ̀rọ̀.
Wọ́n pọ̀ lọ jàrá,
Olúwa ló mú káwọ́ padà jàrá.
wọ́n pọ̀ lọ jàrá,
Olúwa ló mú káwọ́.
wọ́n pọ̀ lọ jàrá.
Olúwa bá wa kẹ́ wọn, síjú àánú wò wá, gbà wọ́n lọ́jọ́ ìdájọ́.
Bisimilayi kulu
Ẹ bá ń gbọ́ lọ́n tóbi, èèyàn máa gbọ́ lọ́n tóbi fọ́pọlọ ni.
Bàbá wa Àsárúwá, Ọlọ́run jẹ́ mi yóò tún gùn sí i.
Amina.
Àmọ́ gbogbo bí ọba ti gùn tó, Ọlọ́run má jẹ́ ọ̀rá wọn àlàáfíà.
Àmín.
Àfa wa Ridwanullah, mo kí yín púpọ̀. Jẹ́mi náà wí báwọn èèyàn ti wí, ẹ kú ọpọlọ. Bẹ́ẹ̀ bá ti mẹ́nu wọn tẹ́ mọ́ nínú kéwù yìí náà ó tó. Bẹ́ẹ̀ bá gbọ́rú èbó tẹ́ ẹ gbọ́ yìí náà ó tó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá máa ti ń bẹ ní péjì 107 109 ó tó. Kí ni wàhálà téèyàn ó tún máa wá kí? Mo kí yín púpọ̀, ẹ kú sí ọpọlọ. Ọlọ́run ọjọ́ ọpọlọ ni yóò tún máa gòkè sí i.
Amina.
Àwọn irú yín báyìí ni oníjàwó ṣe wàhálà tún wàwé kí mọ́. Kí ló wí? Ó ní 1077 lọ́ọ́ wo bẹ̀ ọ̀rọ̀ tán.
Walisanu nasi dawma qailo. Yabuna Musa
ya Bukhari
ya àgbáyé. Yabuna Musa ya Bukhari ya àgbáyé.
Ẹ̀yin àfáà tẹ̀ ń bẹ́ ń jòkó, kò sẹ́ni tí òye nù yín pé anásírísì ti dé inú ilé ńlá, òun lọ bá sọ̀rọ̀sọ̀rọ̀ àmì mi ìṣẹ́gbẹ́ òun lọ bá sọ̀rọ̀sọ̀rọ̀ nínú ilé ńlá yìí, àmọ́ yóò tò lẹ́yìn mi báyìí ni. Kò gbọ́dọ̀ ṣáájú lè mọ́mù, bàbá ṣáájú lè mọ́mù àwọn màmú mi ọ̀nà ọ́.
Walisanu nasi.
Ń bọ̀ ń bọ̀.
Akramakallah.
Kí ni bàbá Bàrígà wí? Anasiri àti Òṣùpá. Èmi náà nípìn. Wọ́n bi mí léèrè ọ̀rọ̀ nu jàmọ́. Wọ́n nínú Anasiri àfàwọ̀ àgbà Mufasiru àgbà lówù àti Dr. Saheed Òṣùpá ààrẹ ilé ńlá, wọ́n ní ta ló lè sọ̀rọ̀ jù? Ẹ̀yin náà ṣe hà á, èsì parí. Bẹ́ẹ̀ ti ṣe hà á hùn fi jawab, èsì parí. Ọ̀dọ̀ àfàwà ni mo wà. Gbogbo ntọ́lọ́hún ṣe fún yín àfàwà Barrister Ridwan, Ọlọ́hun ní fọwọ́ bàjẹ́ kan.
Àmín.
Àwọn kankan bẹ tọ́lọ́hún fún yín kì í sábà fún yàn kéèyàn yáàyè of fine. Kọ́dà àwọn míì wà ní oh handsome, irú tí yìí wọ́n ní very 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 handsome. Ń gbọ́ sókè bọ́lọ́hún ti tó ni. Èyí tẹ̀mí ọ tọrọ fún yín ni pé Ọlọ́hun ò ní jẹ́ ẹ bàjẹ́.
Àmín.
Ó parí, bẹ́ẹ̀ bá ti bàjẹ́ ọ̀rọ̀ tán.
Àmín.
Mo kí àfa wa àyínú rìdọ́, àwọn àfa pọ̀njọ́kọ̀ yìí, mo kí àfa wa gbàlówù mufasiru àgbàlówù nù ni ní gbogbo òwú kò sólù ẹ̀ ń lọ Amẹ́ríkà ń dé ni, ń wọlé ń jáde ni, ń wọlé ń jáde ni, ń wá ń béèrè lọ́wọ́ èmi kí n mú dé, mo ní láti bo. Olóhùn rí mi ńgbà tí ń wọ ẹrù, mo ní mo rí nu, èmi náà rí ọ ńgbà tí wọn náà ń wọ ẹrù tiẹ̀ náà. Bó ti yẹ kọ́ lọ́wọ́ máa ṣe fáwọn àfáànù ni.
Allah.
Torí pé innama yakhsha Allah min ibadihi al-ulama. Àwa la da nǹkan rúláyé lè ní. Gbogbo ẹ̀yin àfa tẹ́ wà ń bí, ẹ má jẹ́ sáré ayé o. Bá a bá sáré ayé púpọ̀, a sì bá ń tọ́lọ̀ ń kó sí aláàjẹ́. Ẹ má jẹ́ sáré ayé púpọ̀. Èmi tiẹ̀ tún wá ń wọ́ndà pé ẹ á ṣe tó ṣe pé ń bọ̀ wá kan èmi lẹ́ wá wọ́ sí àbọ̀ ta. Ẹ̀yin àfa, innama yakhsha Allah min ibadihi al-ulama. Ọlọ́run rólówó ńlẹ̀ kò sọ pé mo tijú olówó.
Ẹ̀yin olówó tẹ̀ ń bẹ́ ń jòkó, Ọlọ́run rí yín lẹ̀, kò sí pé mo tijú yín. Níbi ọgbà tijú yín ni pé bẹ́ẹ̀ bá ná síbi tóun bá ń fẹ́. Bábu Bákìrì ti ná tiẹ̀ fànàbì.
Wa alayhi wa sallam.
Ẹ ṣe rire níwájú òun Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá náwó sínú ilé ńlá yìí, ẹ̀rí Alikarim. Ẹ̀yin tẹ́ ẹ bá náwó sínú ẹ̀ bẹ́ẹ̀ tí ń náà ni, ẹ máa wo ibi tọ́lọ́run ó ti ṣe fún ẹ̀san ẹ̀ fún yín. Àmọ́ gbà Ọlọ́run wo ayé títí, Ọlọ́run ní gbogbo ẹ̀dá tí mo dá pátápátá, gbogbo ẹ̀dá mi tí mo dá, innama yakhshallah, dájúdájú àwọn tèmi Ọlọ́run tí mo bàbàrà wọn, tí mo kà wọ́n kún, tí mo tijú wọn, tí mo wo ibi tí wọ́n wà, táwọn náà sì mọ ọkọ̀ tí wọ́n ń pè mí, àwọn ta ni al ulama, òun làwọn àfa. Àwọn àfa rèé o. Èyí wá sí bẹ́ẹ̀ bá wá ń wo ohun tí wọ́n ń sọ ń pa àwa àfa lónìí, nǹkan náà wá burú púpọ̀. Bàbá Bariga wa ní kí n sọ díẹ̀ èéṣe táwùjọ àfa wa ń rí báyìí. Ayọ̀ àwọn àfa tàná, àwọn kọ́ àwọn bàbá wa, àwọn tàná nì. Inú àwọn tàná tó ṣẹ́kù ní bàbá wa àṣàrúwà yìí. Wọn ò lé ayé, ẹ̀sìn wo wọ́n ti wà. Àwọn tàná kọ́, àwọn tìjẹ̀ta kọ́, àwọn tìjẹ̀rin kọ́. Ń gbọ́ wàá gbégbé kúgbé lọ lẹ́gbẹ̀ẹ́ Buhari ní gbogbo ẹ̀yìn àfa. Bàbá gbèrú yìí ń lọ eré ẹ̀ yìí nù.
Ilal ma'i yas'a ma yaqusu biluqmati.
Ẹ̀yin àfa àti ẹ̀bẹ̀ ń jòkó, ẹ̀ rí èéṣe táwùjọ wa wá rí báyìí. Ọjọ́ ti lọ ní Abdulkarimi.
Akramakallah.
Èéṣe táwùjọ wa rí báyìí. Bẹ́lẹ̀ yọ bàbá wa ní à àwọn àfa ẹ̀rù wọn bà mí o. Èmi ò kí ń bá àwọn àfa ṣe o. Ọ̀rọ̀ lẹ́sìn gbọ́ lẹ́nu Ridwanu wa àfa wa dáadáa yìí nísìnyí ní kálukú ọ̀fẹ́ kọ́ dákẹ́ mọ́ yìí. Àfa sì ni èéṣe tẹ́ ẹ wá, kí ló dé àwa àfa tá a wá sọ ìrìn àjò kéwú. Dípò àwọn yẹn wá ń wò wá pé àwọn àfa wọ́n máa ń Ọlọ́run ló máa ń fi àmọ́ tán fi sẹ́nu o, wọ́n gba gbogbo nǹkan tọ́lọ́wọ́ yẹn téèyàn ò ní rántí ibi tó tiẹ̀ ní sálárì sí ní kankan sí mọ́ni. Bẹ́ẹ̀ bá pélé yìí mọ̀lúdi, èmi ti lọ mọ̀lúdi àwọn àfa mọ́. Usman gba àkòwé nìyẹn 2005, ẹ bá ti dá kọ́ mi pé Chief Akinlóye bá ń ju sẹ́rí tébù fún wọn. Èyí ṣe kí lójú ó rí bẹ́ẹ̀. Ayinú rìdọ́ ọmọ ọ̀kan lọ́mọ ọmọ Abẹ́òkúta ni. Tọ́ èmi sì ń bẹ lábẹ́òkúta lánàá, à ń bẹ ní Tamak Ìbára, ń bẹ mọ wà lánàá, gbogbo wòye ẹsẹ̀ ń wọ Agége bọ̀ ni. Mọ́dọ́dọ̀ yín akaramakala, mọ́dọ́dọ̀ yín àfàwà ànásírí nù, àfàwà rìdíwánu láyé ọdún mọ́mi tí mo parí yé ẹ ti túnà sírí ànásírí lónìí, àṣẹ pìrìsẹ́ńtà. Àwa àfà, àwa ọ̀dọ́ àfà, ẹ wà rékárẹ́ tá à ń sá lónìí ni mo fẹ́ gun jíìpù. Àwọ̀ sáré irú ọpọlọ tí ń bẹ lọ́dọ̀ Ridwanu láyé pé ah yes, ó yẹ kí yẹn wá bìkan tẹ́ni tí ò sí TV tí ò sí nǹkan kan. Èmi náà fẹ́ jẹ́ hafizu kí n mọ ké kuránù ká yóò máa pé wò mí, kò sí lọ́dọ̀ ọmọ kéwú mọ́láyé lónìí. Àfi kí n wọ bàtà 100,000 ká wá mú iṣẹ́ ká wá kó sí aṣọ bí ìgbà tí àlùbọ́sà wọṣọ eléwé, kọkànlẹ̀ ńwájú kọkànlẹ̀ lẹ́yìn kọ́ mọ́ wá bọ́ ọ̀ràn yìí. Ẹlòmíì ò rí nǹkan kan lókè lẹ́yìn tèmi náà ń wò yìí, yóò yìí tún máa wó kí n bá ń bọ̀, yóò sì ti já dé tán, yẹ gbogbo kálukú ti dé tán, yóò máa bọ̀ wá àwọn àgbẹ̀ àwọn sèwìn náà ń bọ̀. Lérí òfìfo tí ò lè ṣe ìrọ́bù okọ̀ ara rẹ̀. Ẹlòmíì jáyàwó gbà lọ́wọ́ ẹni ó ní àáfà ìyàwó mi ò bímọ, ẹ bá ń tọ́jú ẹ̀. Ọkọ ń pé máa lọ ọbẹ̀ níjọ́ kẹta jọ́ kẹta máa lọ gba àǹtú ọ parí o, ìní bẹ́ńlẹ̀ àáfà dì sí o. Bí wọ́n bá wá ara wa àáfà táwọn òṣèré ẹ̀ tá à ń lọ nísìnyí wọn àgbẹ̀ Alájì ẹ má jẹ́ wọn máa pẹ́ nu ṣàṣà yín bá a ti ń bá bọ̀ ni.
ولهذا كان السلف يرشدون تلاميذهم إلى ترك المعصية.
Ń bọ̀ ń bọ̀ ọbẹ̀ kí wá sí mi lẹ́yìn ni.
ولهذا
Sallu ala nabiyyi karim. Ṣe rí ọ̀rọ̀ tí Shehu Buhari ọmọ Musa ń sọ yìí, mo ti sọ́rí bí rẹ́kọ̀dù mi kan, àmọ́ kò gbẹnu èèyàn bíi tèmi kí n máa sọ pé àfa ò dáa. Ẹnu àfa ló gbà ká àfa sọ pé àfa mi ò dáa. Òótọ́ ọ̀rọ̀ ni mo ń sọ. Mo sọ ọ́nù rẹ́kọ̀dù mi tó kọjá lọ bẹ́sẹ̀ta bíi rẹ́kọ̀dù méjì sísìn. Mo wá mi wá sọ straight, mo kọ́kọ́ sọ̀rọ̀ pásítọ̀. Mo sọ pé ẹ̀mẹ́ gba irọ́ ló tún gbà yé o, ti tọ́nú di wàhálà, gbogbo ayé wa ń rarọ́. Irọ́ ló tún gbà yé o, ti tọ́nú di wàhálà, gbogbo ayé wa ń rarọ́.
Pé mo á sọ síbẹ̀ pé mo lọ bá wọn àfà, mo wá lọ bá wọn àfà pé mo láyé wa ń lọ náà. Wọ́n láwọn àfà àrọ̀lẹ̀ ayé ń purọ́ o, wọ́n á tún fọlọ́hún ṣẹ̀rí ẹ̀, irọ́ ló tún gbáyé. Mo lọ bá wọn wòlíì pé mo láyé wa ń lọ náà. Wọ́n láwọn wòlíì ìrọ̀lẹ́ ayé ń purọ́ o, wọ́n á tún fọlọ́hún ṣẹ̀rí ẹ̀. Mi ì lè sọ pé àfà, mi ì lè sọ direct, mo ń dàbí ọgbọ́n ni.
Kọ́ ọ dàbí ọgbọ́n ńlọ́yẹ̀ ọ́ bá a bá yẹ dákọ̀ àwọn àfa àpẹẹrẹ ọ̀ ya ìgbẹ́. Owó ló fi gbà lọ́wọ́ mi, owó ló fi gbà.
Sẹ́rí tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé tí gbogbo àwọn tó kù dùn mí, tàfà ló dùn mí, torí tó máa sọ pé number one symbol Ọlọ́run láyé àwọn àfà ni. Number one symbol Ọlọ́run láyé àwọn àfà ni. Mo lọ bẹ́yàn kan, mo forúkọ bò láṣẹ ni, mo ní kó máa bá ń ṣàdúrà, ó ní fún un lóòdì ẹ̀, mo wá ṣe lọ. Ńgbà tí ò wá sówó mọ́ wá lòun ò lè ṣe mọ́. Pé àfikún lọ wo wa máa wà. Ṣọ́ọ̀ṣì tẹ́ bá lọ bẹ̀ tó bá lọ lọ wọ́n máa ṣàdúrà fẹ́ títí ẹ̀ máa fi dání. Tẹ́bí wọn pẹ́ wàá jẹun bẹ̀, wọ́n á tún fún ẹ lówó mọ́tò wà lọlé. Islam tóbi ju báwọn yẹn ṣe gbé yìí lọ.
Sọ ma pé ọ̀rọ̀ tó sọ ọ̀rọ̀ gidi ni, àmọ́ o ti dáràn o. Mo ní kó o tó gba máìkì lọ́wọ́ mi, owó ní 20,000 nu, ó sì ń gba nǹkan mi ká tó kù ní èyí ń bá wọn. Orí wọn ti dìde.
Ìgbà tó ló ń fẹ́ ṣẹ̀dá wa, ó ráwọn màláíkà kọ́fí wẹ́gbẹ́ lọ́sọ̀ wa, kò ń lè ṣẹ̀dá wa. Gbogbo màláíkà tó rán wọ́n rí lẹ́bù rárá, àfàsàrà ìlú nìkan ṣo ló bá lè ṣe pinnu pé wọ́n ti ń bá bò wọ́n fi sọlọ́pọ̀ ìlọ́po. Kọ́lá rẹ̀ bùkàlẹ̀ màláíkà tó ń ìníjà èlò fìlẹ̀kárìdì khalifatan. Kọ́lá rẹ̀ bùkàlẹ̀ màláíkà tó ń ìníjà èlò fìlẹ̀kárìdì khalifatan. Kọ́lá rẹ̀ bùkàlẹ̀ màláíkà tó ń ìníjà èlò fìlẹ̀kárìdì. Ó yá gbogbo sísápá àti gòkè ẹ̀dá lọ́wọ́ lọ́wọ́ máa lọ́wọ́ o. Ṣáìdì gbogbo sísápá àti gòkè ẹ̀dá lọ́wọ́ lọ́wọ́ máa lọ́wọ́. Bọ́láhùn ọba kọ́ lọ́nà ẹ̀. Bọ́láhùn ọba kọ́ lọ́nà ẹ̀. Bó ṣiṣẹ́ forí ìfọ̀rùn ṣiṣẹ́ lásán náà ń ṣe wàhálà o. Bó ṣiṣẹ́ forí ìfọ̀rùn ṣiṣẹ́ lásán Ó yá irọ́ ló tún gbà yóò òtítọ́ nù di wàhálà gbogbo ayé wa rárọ̀.
ló ń ṣe wàhálà.
Irọ́ ló tún gbà yóò òtítọ́ nù di wàhálà gbogbo ayé wa rárọ̀. Mo rántí pé Bíbélì kì í purọ́ o, mo wá lọ bá wọn wòlíì gbogbo láyé wa lọ́nà. Irọ́ ló tún gbà yóò òtítọ́ nù di wàhálà gbogbo ayé. Wọ́n lára wòlíì èké máa ń purọ́ o, wọ́n tún fọlọ́hùn sórí ẹ̀. Irọ́ ló fi ṣayé, irọ́ ló tún gbà yóò òtítọ́ nù di wàhálà gbogbo ayé wa rárọ̀. Oṣù wa mo rántí pé Kùránì òkè purọ́ o, mo wá lọ bá wọn àfa gbogbo láyé wa lọ́nà. Irọ́ ló tún gbà yóò òtítọ́ nù di wàhálà gbogbo ayé wa rárọ̀. Wọ́n láwọn àfàrọ̀lẹ̀ ayé ń pòrọ̀ òun wá tún fọlọ́hùn sẹ̀rí ẹ̀. Irọ́ la fi ṣayé, irọ́ ló tún gbà yóò òtítọ́ nù di wàhálà gbogbo ayé. Ẹ̀jẹ̀ mi ò fọ́fọ́ ọgbẹ́ tẹ̀gí tẹ̀gírí ọ̀dùnrà ọgbẹ́rùkù ẹ̀rùkù ọ̀dùnrà ọgbẹ́rùkù ẹ̀rùkù ọ̀pọ̀ ò lákìkanjú akíkanjú ọ̀pọ̀ ò lákìkanjú akíkanjú wọ́n dẹ̀ fẹ́ jẹ́ ènìyàn jẹ́ ènìyàn wọ́n dẹ̀ fẹ́ jẹ́ ènìyàn jẹ́ ènìyàn. Irọ́ bá irọ́ ní ṣe ó ní ṣe ìwà bàjẹ́ wọ́n dàṣà ó dàṣà ìwà bàjẹ́ wọ́n dàṣà ó dàṣà. Àrùtí láyé ìyẹn lọ́dàpọ̀ láṣìírí rìsáàsì ìyàwó mo ṣe déédéé yẹn mo rí ibi tó fa abẹ́rẹ́ gún owó tà ń jẹ mo rìn nínú ẹ̀mí mo ti ríran wò débi kan mo débi tó fún òwò ọmọ aláǹtakùn sódò kọ mo ti ríran rẹ sáìdì rẹpẹtẹ.
Débi pé wọn ò ti tán.
Ẹ sábà pé kọ́pẹ́.